To be here with my sister as well. And of course, our family members. Hey, thank you so much for always.
Always, always.
Thank you to our family members. Thank you to our sponsors who make this program possible. Thank you, Three Crowns Milk. Thank you to our studio engineer here, Desmond to the G. We thank you. Thank you. In fact, it takes a village.
A lè sọ, a lè ka àwọn èèyàn tó lẹ́yọ ọkọ̀ táwọn kábẹ̀rẹ̀ sí máa ka àwọn èèyàn tó ń pè wá, èèyàn tó máa sọ pé, "Ah, mo ti rò pé ní Thursday ni, mo ti rò pé ní Friday ni, mo ti rò pé ẹ wo kàlẹ́ndà yìí," torí pé àwọn èèyàn pọ̀ lóríṣiríṣi tí wọ́n tiẹ̀ mọ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Ó ti jẹ́ kẹ́lòmíì mix àti ní, "Ah, òní Sunday, mo rò pé òní Sunday, mo rò pé òní Monday." Ẹ wo kàlẹ́ndà yìí dáadáa. A dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n dẹ̀ ń gbádùn wa. Àní wípé ẹ ṣeun, àní ṣaláì má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó fún wa láǹfààní àti oore ọ̀fẹ́ ká wà láyé, ká wà láàyè.
Olúwa ẹ ṣé o,
Ẹ tóbi o, Mummy G o, fọ́nkì Mummy G o.
Tóbi kẹ̀kẹ́ dúdúdú, Olúwa ẹ tó àbí kò sẹ́ni tá a lè kò bí báwo la ṣe lè ṣàkàwé àbí báwo do you say?
Kò sí, kò sí bá ṣe lè ṣàkàwé, ó tóbi rẹpẹtẹ,
Desmond fún mi nínú. Thank you, thank you, thumbs up, thumbs up.
Ó tóbi aláwìyé.
Thank God. We thank God.
Ọ̀rọ̀ obìnrin, Women Matters. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni. Ìyẹn ni pé if it matters
to women, it matters to
all of us. Èèyàn kan sọ pé ọ̀rẹ́ mi kan fún ṣọ́ ni, "Ah, ìgbà wo la máa ṣọ̀rọ̀ ọkùnrin?" Ẹ má worry, ọ̀rọ̀ obìnrin náà ọ̀rọ̀ gbogbo wa ni.
Àjọkí Desmond.
Àti ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ọkùnrin ni.
Yes, tẹ́ bá tẹ̀ sọ̀rọ̀ obìnrin, sọ̀rọ̀ ọkùnrin.
Bẹ́ẹ̀ ni. Ó bá ti kàn wá, ó ń kàn wọ́n, tó bá ti kàn wọ́n.
Thank you. Tó bá ti da fún wa yẹn, ó máa ń da fọkùnrin. Torí that's why we say, in fact, everybody should be a feminist because if it matters, if it's good for women, it's good for every. You know how they say that if you give a woman money, kó tó ra anything fúnra ẹ̀, ó ti ra fọmọ, ó ti ra singlet or vest ọkọ. But if you give the man, ọmọ, party don start, e dey.
Ó dára, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí ní pápápá. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, à ń padà bọ̀.
Welcome to Women Matters on Splash 105.5 FM. Brought to you by FC Wamco, makers of Three Crowns Milk.
She's sometimes a judge.
Dozie, apologize to your sister.
And other times an accountant.
How much did Auntie give you? Let me keep it for you.
She's also a nutritionist.
Smoothie is good for you, Bella. Drink up.
She's even a musician.
Happy birthday to you.
Here's the moms, the heart of our home.
Happy birthday to you.
That's why at Three Crowns, we consistently take care of mom so she can keep the rhythm of her family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
All right, welcome back to Women Matters, because if it matters to women, it matters to all. We must not forget our Muslim faithful, those who are celebrating this season. Generally, want to say, happy Eid al-Maulud to you and all of those who are our fans, who are family members, who are Muslims. We wish you well.
Nítorí ìgbà tán ní holiday wà nísìn, àwọn kan ò jókòó sílé káwọn kan lọ fi ṣe. Gbogbo wa ló kàn sí gbogbo wa la kí àkú ọdún ọdún, ojú wa a máa rọdùn.
Thank you. Yes, so all right, so I'm sure family members and wonder pé ètò lẹ fẹ́ dá sí ní wíìkì. Hey, in fact, the wíìkì is very, very important because this is something that obviously is a natural occurrence, and we know kò sẹ́ni tá wish bad ní among our family members. We always wish for good things to happen, and by God's grace, we'll celebrate life.
Amen.
By God's grace, we'll celebrate wealth. By God's grace, we'll celebrate promotions. By God's grace, we'll be blessed and more blessed and more blessed every day, lágbára Ọlọ́run. But life happens and things happen, and that's why we're here to talk about those things that people may feel uncomfortable talking about. But hey, pẹpẹ wa ṣé ẹlẹ́nu gbọ̀rọ̀ la máa pàbí parrot àbí kí ni ẹlẹ́nu bíi pọ́n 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 pọ́n.
Pè wá náà ní díẹ̀ la ṣe wà bí.
So today we're talking about the reasons why widows struggle with the idea to remarry. Oftentimes they say that when a man loses his wife, even though it's hard to lose it. Ah, we've all at least we've all lost somebody before, so it's hard. That idea that this person's not coming back, it's tough for anybody. But when it comes to a spouse, people always encourage men to remarry. Maybe he has children, so you need someone to care for your children. And I guess it's Or yourself, you need someone to take care of you sexually and the whole gbogbo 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 and all of that.
Even for yourself.
And also with the men also, you can see a man who is widowed, who has three children, but you find a 21-year-old girl that's ready to marry him.
I'm telling you.
Ah, you find a 25-year-old, let me not say the V word, ready to marry him and help him take care of his three children. But if he's a widow, for example, a woman who's lost her husband, Usually it's usually hard for her, number one, for a single guy, for example, to say, "Ah, I want to marry," for example.
Husband. Bó tiẹ̀ fẹ́ fẹ́ ẹni tí ọkọ ẹ̀ ti kú, tó ti bímọ bíi méjì mẹ́ta, àwọn ẹbí ẹ̀ ló máa sọ fún pé kí wàá lélẹ̀ tó fẹ́ kórí ẹ̀ sí torí Ọlọ́run.
Thank you. Exactly.
Kí ni ìdí ẹ̀ tí ó fi jẹ́ wípé àwọn opókùnrin àbí opóbìnrin wọ́n máa ń tiraka àbí wọ́n ń làkàkà àbí wọ́n kò dẹrùn fún wọn láti sọ wípé àwọn tún fẹ́ ní ọkọ míì àbí àwọn fẹ́ ní ìyàwó míì? Ńgbà tá a sọ yẹn kan ní pé opó obìnrin nìkan kọ́ ló máa ń struggle, àwọn kan ní opó ọkùnrin náà máa ń struggle láti wọ́n máa ń tiraka, kò kí ń ṣe nǹkan, ó ń ṣe nǹkan tó dẹrùn fún wọn láti sọ pé àwọn fẹ́ gbéyàwó again, àwọn tún ti fẹ́ tẹsẹ̀ bọ ìgbéyàwó míì. Wọ́n ní kí ni ìdí tẹ̀yin rò wípé ó ṣe jẹ́ nǹkan tó nira tí kò rọrùn, kò dẹrùn rárá láti sọ pé yá, mo ti fẹ́ fẹ́ yàwó?
Yes, because oftentimes we think with the men it's easier. Because we see men after 6 months, if they've done to me for some people, So we have this mindset that we see men and it's easier for them to remarry. It's not easy for anybody to lose a spouse. So yes, it may seem easier because men find, like I said, there are women who readily marry a man who has three children, who's a widower. But a woman will still be looking for somebody who would ask her out. And then she's now thinking of her children. She's thinking, "Will I find somebody who would care for my children?" Like, in fact, let us not put words in your mouth, family members. That's why you're here. So we're going to open phone lines real quickly. We want to hear from you. Why do you think? We're talking particularly more about the women now because it is Women Matters. So why is it that women particularly? Because even when I posted it on social media, a lady that I know who just lost her husband this year, and she's really young, she's probably in her 30s, lost her husband. She just said, "Ah, hey, she cannot even, eh? She will never remarry." That's in fact what she said was she will never remarry is what she told me. She will never. And I know she has children. I mean, I think one or two little children. They were, not newlyweds, but they were a young couple. So it's a sad thing to happen to anybody. But when she saw it, she said, "Eh, I will never ever marry again." But what do you think? What would you say to somebody like that?
Kí ni díẹ̀ tí ó ṣe jẹ́ ohun ìnira? Hello, ẹ káàárọ̀. Hello. Ah, ẹ sún kúrò bí rédíò yín.
Ẹ káàárọ̀. Good morning.
Ẹ̀pẹ̀lẹ́, Ọlá ni láti Ìbàdàn bí.
Oh, Mr.
Wọ́n jẹ́ ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta. Ẹ jẹ́ ìsọ̀rọ̀ tán láti ẹ̀kọ́ tó mọ́ mi.
Ok, ẹ má bínú o, a rò pé ti sọ̀rọ̀ tán.
Ẹ má bínú.
Èmi ni last call à ń jẹ́ ẹ ní.
Oh yes, mo rántí.
Ó yá, ní pápápá, ó yẹ bá wa sọ̀rọ̀ sí i kásìkò tó lọ.
All right, màá gbẹ̀bùn fún yẹn fún nǹkan tẹ́ ṣe yẹn.
Kò sí wàhálà, kò sí wàhálà, Mr. Ọlá.
In short, mo rò pé obìnrin, the problem is that irú ẹni tí wọ́n dárúkọ tán ní tó lóun lẹ́ẹ̀ bá máa rí. They are a result of their initial relationship. A woman is always a result of the last relationship tó ní. Ká ní she really enjoyed the last one, she won't be able to wait to remarry again. Though kò like nǹkan tó ṣẹlẹ̀ yẹn o. Abeg, get nǹkan tí mo sọ.
Yes, okay.
Ká ní she enjoyed at least 90 something percent of the last relationship.
Èmi feel pé on the other hand, it's because she enjoyed it so much, she doesn't feel like anybody can match up to her.
No, ṣe ní fẹ́ fẹ́
To her.
Tó bá ní good experience nínú marriage, she won't wait to go to the next one. Can eventually ṣẹlẹ̀ o, as in what we don't expect happen. So she would, as I said, I was saying it last week too, marriage is an institution from God. God ordained it. The idea came from him. So it's supposed to be enjoyed, not what we turn it to be.
Okay, dear.
Any other people lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí n
Okay, ẹ ṣé o, Mr. Ola, thank you so much. Okay, family members, we'd love you to weigh in. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀, kí lorúkọ yín?
Ayọ̀lá ló pè láti Òkè Ìbàdàn.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa náà ni.
Ẹ ṣe, bẹ́ẹ̀ ni, ó yẹ máa bá wa bọ̀.
Ẹ̀rọ mo kàn ní kínkín náà ni.
Ah, ẹ ṣeun, wa nífẹ̀ẹ́ yín náà o.
Thank you very much.
Àwa náà nífẹ̀ẹ́ yín o.
Ẹ ṣé o. Okay, all right. Please call us real quickly on 0706 9493.
Hello, ẹ Hello.
Àwọn obìnrin tí ń call wá. Thank you. Good morning. What's your name, please?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Kí lorúkọ yín mà?
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
Orúkọ mi Mummy Wúrọ̀ Ọlá látọ̀mí Àdìo.
Mummy Wúrà Ọlá.
Ẹ̀yà.
Látọ̀mí Àdìo.
Láti Omi Àdìo.
Bí nǹkan tẹ́ ní ká dá sí yẹn, tí mo ṣe wà ló kú ni mí. Ẹ̀gbọ́n, mo dẹ̀ ní ọmọ mẹ́rin.
Mẹ́rin.
Ó ti tọ́dún mélòó tẹ́ ti jẹ́ opó báyìí?
Ọdún 5 sẹ́yìn.
Ṣé ẹ̀ ń rò ó wípé ẹ fẹ́ fẹ́ ọkọ mi àbí báwo?
Mi ò rò ó torí pé àwọn ọkùnrin jẹun ready àti dúró pẹ̀lú opó. Kò sí àwọn ọkùnrin tó wò pé nǹkan yìí kò síbi tí ò lè ṣẹlẹ̀ sí. Bóyá ọmọ táwọn opó bá ti bí ló máa ń rí wọn lára ni. Àbí àkàìmọye ọkùnrin téèyàn tiẹ̀ ti rí rírí tí wọ́n wá sọ pé àwọn ò lè bọ́mọ gbé o, àwọn ò lè jọ gbé àtọmọ o. Tó wà wá àwọn ọmọ ẹ̀kọ́ síbì kan o. So báwo lèèyàn ṣe máa kọ́ ọmọ síbì kan torí pé èèyàn fẹ́? Ọlọ́run tó dẹ̀ ti mú àsìkò yẹn wá, òun ló mọ nǹkan tó gbà lérò tó fi ṣèyàn bẹ́ẹ̀. Kéèyàn fẹ́ kan bá dúró kó mójútó àwọn ọmọ ẹ̀, ṣé adúrú ọmọ yẹn ṣe nǹkan. Ìgbà tọkọ mi kú, mo wà ní 37.
37.
Mo pé 42 years báyìí. So ṣé èèyàn tún wá máa fẹ́ pé mò ń dààmú kankan kankan káàkiri mọ́ nígbà tọkùnrin gun rẹ̀ dí àti wọn ti rẹ̀ bí bóyá wọ́n wò pé gbogbo bùkátà nìyẹn máa rọ̀ láwọn Ìranù máa fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ ìranù máa fẹ́ ṣe wọn rẹ̀ bí kan fi nǹkan ìṣirò ara wọn jàre.
láwọn lórí.
Wow, ah, ẹ máa ṣe o.
Ẹ ṣé.
Ah, alẹ́bùn fún yín o. Ẹ máa wá gba ẹ̀bùn yín. Ẹ̀hẹ́n, máa forúkọ yín sórí ẹ̀.
Ẹ̀kejì, bí nǹkan tẹ́ ẹ ti sọ ṣáájú yẹn tí ọkùnrin yẹn sọ, tí ó bá enjoy first marriage, kò ní wù láti marry. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan nìyẹn.
Oh, ẹ ṣé gan.
Ó kù nǹkan gangan téèyàn pé kí ló ń bẹ́ẹ̀ nù ìgbéyàwó tí wọn kéèyàn fàyè ẹ̀ lọ jàre.
Àbí, thank you, ẹ ṣé gan ma. Thank you, God bless you.
Ẹ ṣeun.
Mommy Wuraola from Omi Adio, alẹ́bùn fún yín. We have a gift for you. Thank you very much.
Ẹ ṣe tẹ pé Ọlọ́run ọkọ opó á dúró tì yín, á tọ́jú àwọn ọmọ náà tí ẹ bí sílẹ̀. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
Ṣé ẹ ní obìnrin, ẹ kéèyàn bẹ̀rù obìnrin?
Kí lorúkọ yín sà? Ah.
Orúkọ tèmi ní àtàfàrà ìkú láti kàtẹ́.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tá à ń sọ̀rọ̀ ń palẹ̀ lórí báyìí?
Orí pọ́sẹ̀ sọ rẹ̀.
Ó yẹ ẹ máa bá wa bọ̀.
Okay.
Torí
Tóbi máa ti jáde lọ́dún yẹn, ó yẹ kéèyàn sọ pé òun wà wàhálà ní kéèyàn gba obìnrin. Wọ́n ti kó le ọ̀rọ̀ obìnrin ètùwú kí ẹni àwọn ìtùwú kò lè bá obìnrin gbé Kí akọ́ni mú pa á.
Ah, ọ̀gá o.
Èmi ò bí ẹ rí lọ́pàá ẹ kú ètò.
Ah, wow.
Ní ṣókí, wọ́n kàn jùlẹ̀ ní pé ọ̀rọ̀ obìnrin wọ́n ló le ju kéèyàn tún sọ pé èèyàn tún fẹ́ mú.
Gbà, as in, ọkàn, in fact. Ọ̀gá, ó dà pé daddy yẹn ní wọ́n fẹ́ report nǹkan kan tẹ́lẹ̀, ó ní nǹkan kan tó fẹ́ sọ.
Wọ́n ti ní ṣùgbọ́n bóyá wọ́n rò pé ní ṣókíṣókí ní káwọn ṣe.
But anyway, we thank God. Thank you very much for ranting with us.
Hello.
Hello.
Hello,
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ní. Kí lorúkọ yín mà?
Èmi ìyá àfin ti kú o.
Ìyáàfin Bẹ́tìkú, ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ ti kú. Ẹ káàárọ̀. Ṣe rí ọ̀rọ̀ tá à ń dá sí i? Ṣe rí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀? Ó ní tí obìnrin tí ò bá enjoy marriage àkọ́kọ́, kò ní fẹ́ go into another one. Tó bá enjoy ẹ̀ náà, kò ní fẹ́ go into another one torí pé máa wò pé kò sẹ́ni tó lè dàbí ọkọ òun àkọ́kọ́. Ṣe ọ̀dọ́ fún àkókò lè love òun, ó mọ bó ṣe ń tọ́jú òun and everything, so she won't want to break her own heart. You understand? Then mama woman opó tó sọ̀rọ̀ yẹn náà, ṣe rí àwọn ọkùnrin máa ń sọ ọ́fíìsì gbà mí. Wọn à ní fẹ́ fẹ́ widow. Ṣé yẹn tó bá dẹ̀ fẹ́, wọn á fẹ́ ọmọ ẹ̀yẹn, wọn à ní fẹ́ bá gbé. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé obìnrin tó jẹ́ another widow ló fẹ́ widow, ṣe understand? Á bá wọn tọ́jú ọmọ yẹn. You understand?
Yes.
Although I'm not ruling out the fact that pé obìnrin yìí wà tó jẹ́ pé tó bá fẹ́ widow àgbà mi, bó ṣe máa lọ finish wọn bẹ̀rẹ̀, bó ṣe máa gba ogún ẹni yẹn and everything. Gbogbo ẹ̀ náà ló wà. Ó wọnú ara wọn ni. You understand? But most men, they don't want to marry a widow because wọ́n ti ní feelings pé bùkátà ẹ̀ ń bọ̀ wá gbé fáwọn. Tó bí wọ́n máa ń ṣe rọra dá dúró tó bá Ọlọ́run dúró, Ọlọ́run náà ló dẹ̀ máa fẹ́ àwọn ọmọ yẹn á dúró, wọn á dúró ọmọ lọ́wọ́.
Amen.
Ṣé ọ̀rọ̀ yẹn ṣe tẹ́lẹ̀, ọ̀rọ̀ yẹn pín sóríṣìí méjì ni, kọ́nà ràn wá lọ́wọ́ ni.
Amen.
Ẹ ṣé, ẹ kú
Thank you. Ẹ ṣé, mommy. Thank you so much. Very well said. Thank you, mommy. We appreciate it. Thank you to all of our family members. We're going to take more calls, but let's take a message from our sponsors once again, and then we'll be right back.
Ìyá mi Àyìnkẹ́, adájọ́ tí kì í figbá kan bọ̀ kan.
Ṣé wo mọ̀ yìí pé apá èpò lẹ́yìn àgbà, ọmọdé apá lẹ́yìn tiẹ̀ náà? Má yájú sẹ́gbọ́n rẹ mọ́ o, o gbọ́.
Kóló alámọ̀ ní kọ̀rọ̀ yàrá kí n má bàa fi gbogbo owó jẹ wórobo.
Àjàní, kódà kéèyàn fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ná díẹ̀ fi díẹ̀ pamọ́ torí ọjọ́ ọ̀la ni o.
Tí n bá rántí ẹ̀kọ́ nípa bá a ti ń múra lámúyẹ, ẹ̀rín á sì pa mí títí.
Ewu ọmọ mi Àjàní, bó ti wọ bàtà ọ̀tún sósì bí ẹni ń lo.
Gbé pè yìí ná.
Hello.
Hello.
Hello. Okay, let's call 0706 949 3000. Hello. Ẹ káàárọ̀. Good morning.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ó fi yà wá torí pé ẹlòmíì ó máa tún máa dára ẹ̀ lẹ́bi pé, ah, ọkọ òun kú, kò tí ì tọdún 3, kò tí ì tọdún 5, kò tí ì jọdún 6 lọ, ṣóun ti sáré wá gbàgbé ẹ̀ nìyẹn? Ṣóun ti wá move on nìyẹn? Oríṣiríṣi ẹ̀ ló máa ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ̀lé ìfẹ́ bá wa sọ. Hello.
Hello.
Hello, good morning.
Ola calling back again.
Okay.
Thank God pé mo wọlé again.
Okay, Mr. Ẹ káàbọ̀.
Madam to call after me ẹ̀ tán ní àwọn ti experience yẹn. You see that she buys to what I said, that women are product of relationship. So a ní memory yẹn pé, ah, kò sẹ́ni tó lè take àwọn bíi ti the first one more and all these things. Then till death do us apart yẹn, ó fún ẹ ní license pé after death bá ti wálé yẹn, you can marry n túmọ̀ ẹ nìyẹn. Till death do us apart, the contract is still holding. Ó sì wà binding, but tí kú bá ti dé o, eventuality ikú rẹ̀ ó lè fún ẹ license láti lọ marry. Kò sẹ́ni tó ní kó má marry, but the peculiarity in this country, poverty, pé responsibility, ta ló máa máa náwó àwọn ọmọ tí ó fẹ́ kó wá? Ó fẹ́ wá kó, I don't know how the hell
Kó bùkátà wá bá wọn.
Wagon àti nǹkan kan. Ó fẹ́ wá kó wagon wá bá wọn. So peculiarity ọ̀rọ̀ Nàìjíríà náà wà ń bẹ̀, gbogbo ẹ̀ wọnú ara bí mo ṣe sọ lẹ́ẹ̀kan náà, ó wọnú ara, ó go peculiar, then ó tún wọnú ara, ó wọnú ẹ̀hẹ́n. So kò ń ṣe kékeré, obìnrin is a product of past relationship, so wọ́n máa memory yẹn máa linger, á máa stop ẹ̀, which suppose not to be. which suppose not to be.
Thank you, Mr. Ola.
But àǹtí kan náà tún sọ̀rọ̀ kan náà pé ó lè má fẹ́ disappoint ẹni tó fẹ́ tẹ́lẹ̀, ká ní ẹni ẹ wà But the truth is that marriage should be enjoyed, not to be endured.
Yes, very good, yes.
Marriage should be enjoyed.
Nfa, ẹ máa gbọ́ gift ní week. Mr. Ọlá, ẹ wá gba gift yín. Ẹ máa gbẹ̀bùn ṣá ní week. Ó yẹ, ẹ wá gbẹ̀bùn yín. Thank you so much. Yeah. Thank you so much. I always also thought about something. That's why insurance, life insurance is so important. Men, women have life insurance. Also because if you're a man, have life insurance so that if something happens, God forbid, your wife will at least have something to use to. So even if she doesn't get anybody that can marry her and help her, then at least she has something to fall back on. Also, that's why they always advise women to have your own. Have your own so that you're not helpless if something happens to your spouse. If you marry somebody because he's rich and you don't have your own, what if something happens to that person?
Bẹ́ẹ̀ni.
We must always have our own as women.
Ẹ jẹ́ ká gbé ìpè yìí náà. Hello, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Hello.
O, ẹ káàárọ̀, ẹ jọ, ọ̀rọ̀ àwọn obìnrin ni.
Yes, kí lorúkọ yín?
Ah, ọ̀rọ̀ gbogbo wa náà ni. Bàbá mi, ẹ káàbọ̀.
O, ẹ jọ, orúkọ mi ni Mr. Kọ́lápọ̀ Bídèmí láti Wáyàǹtì.
Ó dáa, ẹ máa bá wa bọ̀.
Ẹ jọ, èmi náà mo ní experience kan ni tí mo ti ẹ̀rẹ̀ ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà nípa ọ̀rọ̀ obìnrin. Mo ní ìyàwó kan tí mo fẹ́ bí adéfẹ́ra bí 15 years ago. So níbi tí mo kọ́lé sí, a máa ń lọ sí church CAC là ń lọ, èmi àti ìyàwó mi. So mo kàn discover pé ìyàwó mi divert. Ìyẹn nìyẹn, landlord ní ládùúgbò, landlord lèmi náà, ó ní CAC ní church yẹn, ìyàwó mi bẹ̀rẹ̀ sí ń lọ bẹ̀. Ó dẹ̀ lọ, ìpásọ̀ yẹn testify pé ó ti ń lọ láti last year tí mi dẹ̀ mọ̀. Èkó lèmi ti ń ṣe, mo máa ń wálé. So ó ṣàti gbàyàwó àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta báyìí.
Oh.
Ó ti gbàyàwó mi àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ìyàwó mi ló ń kọrin, àwọn ọmọ mi ní choir, àbó ìyàwó mi ló ń lùlù ní church.
Ẹ mọ nǹkan, ẹ máa pè wá lẹ́yìn eléyìí ká lè tú dáadáa.
Ẹ text wa pẹ̀lú orúkọ yín àti ẹ̀hẹ́n sórí line yìí, ẹ text wa so that
torí a lè gbọ́kàn ká má gbọ́kàn, orúkọ dẹ̀ tí ń wà bẹ́ẹ̀. Ẹ ṣètẹ̀ pè wá sórí ọ̀rọ̀ obìnrin lónìí.
ẹ ṣé.
Ẹ kà fún àwọn èèyàn kan àbí méjì láǹfààní láti pè wá ká tó kásẹ̀ tí ọ̀sẹ̀ yìí.
Hello.
Ayọ̀rìndé Bọ́lá Jasper.
Okay, sir.
Láti Orísun Báre.
Láti Orísun Báre.
Ṣe rí ètò ìgbéyàwó tó kọjá trial and error. Níṣẹ́ pé èèyàn ń ta tẹ́tẹ́.
Genesis 2:18. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin kí ó nìkan máa gbé. Èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún. He's talking about loyalty. Nígbà tí ìgbéyàwó bá dé. Mo tún wá rí ìtumọ̀ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ló máa ṣe èyí tí ẹnìkejì kò lè ṣe. Ohun tí a ò lè ṣe, B lè ṣe.
Lè ṣe.
Ohun tí B lè ṣe, A ò lè ṣe. Nígbà tí A àti B bá wá kúrò, ṣé mọ̀ pé okùn ìrànlọ́wọ́ yẹn ni wọ́n já? Okùn ìrànlọ́wọ́ tí wọ́n ti já yẹn, ó ti bà gbogbo nǹkan jẹ́ o. Wípé òun ló ń fẹ́ ẹlòmíì yẹn, Ọlọ́run ò fi ayé rẹ̀ sílẹ̀ pẹ̀lú 2:24 tó tún tẹ̀lé. Ó ní nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀.
Wo wà live, ṣé kò dá báyìí? So those that are listening as well, you can also add visual to it. Go on our Facebook at Oro Obìnrin, and then you can find out how to watch us live every week on this same station.
And don't forget to always, always share. Ẹ bá wa share kí àwọn èèyàn wa náà kí wọ́n lè jàǹfààní Ọ̀rọ̀ Obìnrin.
Watch party. Yes, o uncle tó pè wá yẹn, uncle from Wire and Cable yẹn, uncle Kọ́lápọ̀.
Ẹ Kó send àtẹ̀jíṣẹ́. Ká lè mọ nǹkan tó fẹ́ sọ Àtúndá sí yẹn.
So that on another time, a tún treat because ọ̀rọ̀ yẹn wà very anyway.
Ó ṣe kókó, ṣe pàtàkì.
Ọlọ́run á bá wa rearrange gbogbo ẹ̀. Thank you so much for being a part of Women Matters this week again. It's been lovely. It's been great. We want our winners, Mr. Ola, of course, our winner. And then, of course, Anipa Mafun, Mommy Wura Ola from Omiadio.
Náà lẹ́bùn.
Your gift as well. So please come to this station and pick up your gift. It's waiting for you. Thank you so much.
Ẹ kátó lèmi fẹ́ sọ wípé Ọlọ́run á tọ́jú gbogbo, àti ọ̀pọ̀ àti ẹni tó wà nílé ọkọ àti ẹni tí ó sì nílé ọkọ, Ọlọ́run náà ló ń tọ́jú gbogbo wa. Ká fi gbogbo àníyàn wa sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ rò pé ah, òun tiraka, ṣé kò ń tún ọkọ fẹ́ àbí kò ń tún ìyàwó fẹ́, ẹ jẹ́ ká bá wọn tó tún mọ̀ jù wá lọ, ká bá wọn ìyànjú ẹ, nítorí pé èèyàn kẹsẹ̀ bọ ìgbéyàwó kan kò da, ọkọ tàbí ìyàwó wa kú wa lóòtí torí ẹ̀ fẹ́yàwó mọ́, ìyẹn ò, èmi ò rò pé enough reason yẹn kò ń ṣe.
For some people, it's healing. You just need someone to help you through the healing stage. So get a therapist, get a counselor who can talk you through that phase.
A lè sọ bóyá ìkejì, bóyá òun ló dẹ̀ máa wá dùn mọ́ ẹ.
Exactly. You just never know.
Ẹ ṣeun, Akínyìn. Orúkọ tèmi ní Fọlákẹ́mi Maiti.
Family members, a dúpẹ́ lọ́wọ́ yín o. I'm Ronke Giwa Onafuwa.
Ó dàbọ̀.
Ìyá mi Àyìnkẹ́, adájọ́ tí kì í figbá kan bọ̀ kan.
Ṣé wo mọ̀ yí pé apá èpò lẹ́yìn àgbà, ọmọdé apá lẹ́yìn tiẹ̀ náà? Má yájú sẹ́gbọ́n rẹ mọ́ o, o gbọ́.
Kóló alámọ̀ ní kọ̀rọ̀ yàrá kí n má bàa fi gbogbo owó jẹ wórobo.